Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Hallelujah. Káwọn akọrin lọ sí, wọ́n lọ sáyè. Hallelujah. Wọ́n mú Báìbù wọn. Hallelujah. Hallelujah. Wọn ò tí ì ní káwọn obìnrin jòkóó. Lórí ẹ̀ níṣẹ́ nínú ìjọba mi ní àbòsí àti ọ̀rọ̀ ẹ̀yìn máa fi wà lọ́dọ̀ yín. Yàtọ̀ sí àgbà méje kí à ń ṣe ẹ̀tò ní mẹ́ta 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 mẹ́ta. Àwọn ọmọ tó wà lẹ́yìn yẹn, ẹ form row mẹ́ta mẹ́ta, kẹ kúrò lára bí ìgànnà. Hallelujah. Hallelujah. Ṣé rí pé àwọn akọrin wọn ò lè perform? Wọn ò mọ̀ pé wọ́n máa kàn wọ́n lójijì. Wọ́n ti ń retí pé a máa bọ́gà akọrin, a máa bá lídà wa. Ṣùgbọ́n wà tó ń débí, wọn náà fẹ́ gbọ́rọ̀ yìí lọ́dọ̀ Jésù Olùgbàlà. Ẹnìkan kọ́ lọ títí àwọn mẹ́ta tó kù wọlẹ̀. Bóyá Jésù Olùgbàlà ló máa sọ àbí kìí ṣòun. Hallelujah. Ó dẹ̀ tún wá da gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a ní láàárọ̀ yìí. A kíra wa kú oríire for still being alive till today. Àwọn kan ti lọ lánàá, àwọn kan ń lọ lénìí, àwọn kan máa tún lọ ní kí a tó parí, ká tó ṣẹ̀sìn tuntun míì. Kì í ṣe pé a fi ń kó àwọn èèyàn láyà jẹ. Nǹkan tó kàn wáyé tẹ́ ẹ̀rọ ni pé when you get to a supermarket, when you get to where a supermarket, you pick up a Titus or Geisha or Peak Milk or Carnation Milk. You see the manufacturing dates copy from the Almighty God. Then you see the expiring date. Tó bá dé ìlú òyìnbó, àwọn kan wà ń lo òyìnbó tí wọ́n lọ ṣe school, tí wọ́n lọ kàwé, tí wọ́n ṣiṣẹ́ ní Tesco, tí wọ́n ṣiṣẹ́ ní Lidl, tí wọ́n ṣiṣẹ́ ní Walmart. Kò sí nǹkan míì tó ń jẹ ju àwọn oúnjẹ tí àwọn òyìnbó dà sọnù. Wọ́n ní milk yìí máa expire ní May 10. Wọ́n á ti wọbẹ̀ ní on the 29, 26. Wọ́n á ti máa yọ kúrò lórí igbá, wọ́n á ti máa jù sínú dustbin. Wọ́n á ti máa jù sínú dustbin. Nítorí pé wọ́n á láti tún to tuntun míì padà síbẹ̀ tó lọ́jọ́ lórí. Then àwọn èèyàn tí ó kù díẹ̀ káàtó fún, wọ́n wá kó àwọn provision yìí, wọ́n á lọ máa jẹ ńlé. Then ìmí á bá wọn lára mu, ìmí ò ní ṣe kí ni, kò ní bá wọn lára mu. Ṣùgbọ́n nǹkan tí wọn ò tà fún ẹ, tí ó jẹ́ pé ó fún ara ẹ kó, tó bá yíwọ́ or anything happen, whom are you going to accuse? Anybody? No. You are on your own. That is for the provisions. Then now connected to we living on the surface of the earth.
Ìwàásù tèmi yìí, nǹkan tó ń kọ síbí yìí, wọ́n ní we should really be careful and abstain ourselves and run away from anybody that is idle. Anybody that is what? That is idle. What is the meaning of for somebody to be idleness? That the person has no job. When you are selling provision, when you are selling yam, when you are selling all food and animal farm products, yes, you open a store. You are selling, you are into merchandise. You did not have a job. A producer has a job. A producer can determine the life of a market. You could remember a time when they hoarded rodo, when they hoarded tomato and tatase, when their truck were not coming from the north. All the people living down here said, ata ti wọ́n. Kí ló ń sọ yìí? Ata ṣe kí ni? Ó ti wọ́n. Ṣé wọ́n ní ata ò lè hù lọ́dọ̀ wa ń bí? No. Ṣé wọ́n ní tòmátò ò lè hù lọ́dọ̀ wa ń bí? No. Gbogbo ẹ̀ ló lè hù. The fact is that a rò pé tá a bá ti mọ́wọ́ dání, a máa ríra. Àbí kí la sọ yìí? Tá a bá ti mọ́wọ́ dání, a máa ríra. Ṣùgbọ́n àwa mọ́wọ́ dání sí àríra. Ọ̀dá yẹn ò dẹ̀ tí wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn ọmọ ènìyàn, àwọn tó ń gbìn ló create artificial scarcity. Artificial what? Scarcity. Hallelujah. Then gbogbo àwọn ọ̀lẹ dẹ̀ ń sá káàkiri. Gbogbo àwọn ọ̀lẹ ń ṣe kí ni? Including you, me, and your father. They were running helter skelter that èlò ti wọ́n. Èlò ṣe kí ni? Èlò ti wọ́n. Ṣùgbọ́n tí pọ̀nmọ́ bá wọ́n tó ní pẹ́pẹ́yẹ lẹ́yìn ìkúlé ẹ̀, tí pọ̀nmọ́ bá wọ́n tó ń sin ewúrẹ́ lẹ́yìn ìkúlé ẹ̀, bẹ́ẹ̀ tí ẹja bá wọ́n tó ń sin adìyẹ lẹ́yìn ìkúlé ẹ̀, adìyẹ mẹ́jọ tó ń sìn, ó yé ẹyin méje méje, ó dẹ̀ ta gbogbo méje méje yẹn, gbogbo wọn dẹ̀ ń dàgbà, àṣà ò gbé wọn, omi ò wọ́ lọ, then kò sí nǹkan tó ń ṣekú pa wọ́n. You gave them eléyìí tó yẹ kó fún ènìyàn ní room pé kó rent, ó wá da sọ́dọ̀ sílẹ̀ sínú yàrá yẹn, ó kó àwọn ọmọ adìyẹ yẹn síbẹ̀ kẹsẹ̀ wọ́n lè ṣe kí ni kó lè le, wọ́n dẹ̀ wá dàgbà. Nínú wọn ń ṣọ́ wọn láàárọ̀ tó bá kó wọn jáde, ó ṣọ́ wọn lálẹ́ kó tó kó wọn jáde. Then láàárín oṣù 6, ó ní adìyẹ 60. Adìyẹ mélòó ló ní? 60. Hallelujah. Ṣé o pẹ̀lú àwọn tó máa tún gbàdúrà fún ní church? Tó máa wá gbàdúrà fún Olúwa, àwọn ọmọ rẹ rèé àti àwọn àgùntàn pápá rẹ, jíjẹ mímu wá di ọwọ́ rẹ wèrè. Jíjẹ mímu tiẹ̀ ó dọwọ́ Ọlọ́run. Ṣé ó possible ṣá? Kúnlé, jíjẹ mímu ẹ dọwọ́ Ọlọ́run, ṣé ó possible? Ọlọ́lá, jíjẹ mímu àti níláárí ẹ dọwọ́ Ọlọ́run. Orọ́ Ọlọ́run rí ni. Ẹ́ We are saying all this because we are idle. We are what? We are idle. Ẹni tó run Uber, Kò níṣẹ́. Torí iṣẹ́ tó gbélé wa lọ́wọ́ is very simple. The biggest factory so far in the world, in the wide world, is ilẹ̀. Ilé iṣẹ́ tí kò sí nǹkan tó dé orí ẹ̀ tó dénú ẹ̀ tó ní bá onílẹ̀. Lórí ilẹ̀ tíbi táwa yìí, tó bá gbé máṣíìnì wá tó ṣiṣẹ́ dáadáa ní 300 feet down, wọ́n lè rí gold. Àbí wọ́n á ní gold yẹn fẹ̀. Ẹni tó dẹ̀ rí àti bọ́n ṣe rí, wọ́n ní ká lọ sọ fáwọn òyìnbó. Kí ló fà á tá lọ fi sọ fáwọn òyìnbó? Because àwa tá rí, we are idle, aláìníṣẹ́ lọ́wọ́, aláìlówó lọ́wọ́, aláìníláárí, aláìjẹ́ èèyàn. Àwa bá òyìnbó yẹn sọ, òyìnbó tó wá láti Germany, òyìnbó tó wá láti London, jọ, tí o bá ti ń wá góòlù yìí jáde, ṣé mo mọ̀ pé wàhálà láti wá láti ìlú at everything, máa fún mi ní 5%. Kí ló ló ń kó máa fún yìí? Five what? Because ẹni tó discover gold yẹn is an idle person. Ó ní láti sọ fún yín gẹ́gẹ́ bí ìmọ̀tẹ́kọ̀ọ́ yẹn sọ pé ẹ̀yin tẹ́ ń wọ́de káàkiri, à ń bá yín sọ̀rọ̀ o, à ń kọ eléyìí lẹ̀ fún yín kẹ́ lè bá. When we are in your midst, àtọ́tọ́gbà tí wọ́n kọ eléyìí, iṣẹ́ ọ̀rọ̀ náà náà ń ṣe káàkiri àwọn Pétérù àtàwọn ọmọ yìí Jésù, iṣẹ́ damaging control náà náà ń bá kiri. Iṣẹ́ damaging control náà ní Báyọ̀ ń ṣe. Iṣẹ́ damaging control náà ní Marcus ń ṣe. Iṣẹ́ damaging control náà ní Ọ̀ṣọ́fà ń ṣe àti Ìbàdàn àti Ajálẹ̀kòkò àti Abíára àtàdébóyè àtòyèdèpò. Wọ́n fi Jésù rẹ́ àwọn ènìyàn jẹ. Kí ni mo ní wọ́n ṣe yìí? Wọ́n fi Jésù ṣíìtì àwọn èèyàn. Tó bá rọ́mọ ọlọ́mọ kan bẹ̀yẹn ń sè, tó olùṣọ́ àgùntàn tí ò ní ṣe bá fẹ́ kì í mọ́lẹ̀, kò tiẹ̀ wọ́pọ̀ nínú Sẹ̀lẹ̀, kò tó wọ́pọ̀ ní Pentecostal. Ẹlòmí àwọn ọmọ ọlọ́mọ kù àwọn lọ títí á ní ilé ọkọ tó ń lọ yìí, òun láti fi nǹkan ọkùnrin òun kó fi ya bẹ́ẹ̀ sí mímọ́, torí ìyanu Ọlọ́run fẹ́ ṣẹlẹ̀ lára ẹ̀. Because the person is jobless. Ẹni tó bẹ̀ kọnu sí rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ ló ń rìn láyìíká. Kí ló sọ yìí? Ó rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀, ó wà idle and jobless. Virtually 99.9 Nigerians today are jobless. Àṣìṣe last. Nigeria was a workable country when Awolowo was alive. Before the death of Awolowo, Nigeria is off duty. Hallelujah. Nigeria is what? Off duty. Idleness has covered everywhere. When you look at the topography and the terrain where we are today in our university, in tertiary institutions, they are studying economics. What is your son doing in the University of Ife? He said, my son is studying economics. Do you know he's studying the wrong course? The both father that raised him, they are what? Leave that thing alone, please. My father. Hallelujah. Your son that studied economy said he studied economics.
The both parents has already taught him economics. When he was in primary four, primary five, the parent will be telling him, "Go to the room, get two tin of rice, 2 cup of rice for three of us, for your father, for me, and you." And when they measured the rice and put it on fire, then he boiled and they get ready, and they divided it into three plates. Then when they moved the three plates, the one of the boy was so small. When they divided the rice, the one that goes to the boy that cooked the rice was small. Why? Because the boy was the smallest person in the house. What are they trying to practice? What are they teaching this young boy? Economics, how to economize. How to what? To economize what we have in the house. Holy man did not go to university. Holy man did not go to polytechnic. But he do apply economist. He's an economist. He practices economy. Then Olola did not go to polytechnic, but he's practicing economics within himself and his family. Nígbà tó ọmọ yẹn tó wọ́n dàgbà, when he grew up, he bought a plastic of rice. Then he has two children. Then he now went to the market. The tin tomato, the mother used milk tin. Then himself used tin tomatoes can. Kí ló ń practice? Ó tún le ju ibi tí bàbá àti ìyá ẹ̀ ti ń bọ̀. Ìyá ẹ̀ fi agolo míìkì létí wọn lórí. Nígbà tó ń wá tún ní ọmọ tí ẹ̀ ń sìn torí ó wa ọ̀kadà. Ó fi agolo tin tomato ẹlẹ́yẹ. Ó fi lé lórí, sit down, sit down. Ó fi lé lórí. Ó lè ń sọ ń sìn pé tí ó bá ti wọn mẹ́fà, ẹ jókòó. Tó bá ti wọn mẹ́fà sínú pot, then kò sí, èmi ò fẹ́ gbọ́ lẹ́nu anybody pé mi ò yó. Bí ìta ṣe rí ni o. Mo ní wọn ń jókòó nínú ìṣẹ̀lẹ̀ kọ́kẹ́yìn sí gànà. Mo sọ fún Ayọ̀, ẹ̀ẹ́dọ́ bá ti fẹ̀yìntì gànà tó ti súnmọ́ gànà lé jáde. Tàbá ń ṣèṣọ́ ọ̀rọ̀ ẹnìyẹn lẹ́yẹ, ẹnìyẹn lájẹ́ àbósì. Àwọn oníbodè máa ń gba ẹ̀yìn, tá a bá pọ̀, á gba àárín yẹn, á gba ẹ̀yìn lọ́hùn. Ṣùgbọ́n tó bá ti ráwọn tó wá sí ìṣọ́ òrùn tó ti wá ìgbẹ́ gànà káàkiri ní kí wọ́n máa lọ lé. Torí àwọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n á máa sùn. Àwọn náà fẹ́ lọ sí ju àjẹmọ́ṣe jòkó yẹn. Hallelujah. Oníbodè tó bá ti ń wàásù, tó olùṣọ́ bá ti gbúdó lórí àga wàásù, oníbodè ò lè jòkó mọ́. Dẹ́kùtì olùṣọ́ àgùntàn yẹn pápá ò lè jòkó mọ́, adúlọ́sẹ̀yìn ẹ̀. Bóyá ó lè ní ìdí kan tó fẹ́ rán. Hallelujah. But àwọn oníbodè tiwa ta ní ìsìn, ìyá oníbodè tó sẹ́nu ọ̀nà. Ibi ló wà lẹ́ni wẹ́ẹ̀sì lánàá. Àlejò kan fẹ́ gbàbẹ̀ yẹn wọlé. Ogun fẹ́ ogun Jésù onírin yẹn. Ó dá kọjá Jésù rọjú lẹ̀ yìí. Táwọn blacksmith kó lé wa lọ́wọ́. Gbogbo sẹ̀lẹ̀ tó bá bèèrè lọ́wọ́ pé kí ni ìtumọ̀ ẹni tá a fi ń cross ọ̀nà yìí? Wọ́n ní bá ṣe gba nínú ìlànà nìyẹn. Bí ìlànà ṣe gbélé wa lọ́wọ́ nìyẹn. Ìlànà ikú wo nìyẹn? Nǹkan tó ò lè ṣàlàyé fún èèyàn onílànà. Hallelujah. Then for going to university, saying you are studying economics, you learn it from home.
Charity begins. Ìyá oníbodè dìde dúró àbí kò rí fún kò yọra kúrò. Wẹ́túwẹ́tú pọ̀ jù. Atẹ́gùn ò fẹ́ sí lára. Ó dàbí àti Justina. Ṣe rí hallelujah o. So lẹ́yìn tí ẹnìkan ló lẹ̀ mọ́kànlá láwọn yẹn tó wọ̀ kúrò ẹjẹ́ kó máa bọ̀ ń bí ẹni tó yí tùdánà ẹgbẹ́ tó fẹ́ sọwọ́ òdì pupa díẹ̀ yẹn jẹ́ kó máa bọ̀ báyìí. Ah. Hallelujah. Sùtánà ẹ̀ ti fẹ́ máa bọ́ sí off white. Ṣé rí nǹkan tẹ́mi try láti sọ? Hallelujah o. Ọmọ yẹn ní kán fi agolo tòmátò ẹlẹ́yẹ sí orí ráìsì ike tó ń rà. Anytime tẹ bá dẹ̀ fẹ́ jẹ ráìsì nílé yìí, á jẹ́ Sunday. Before you can cook rice in this house, I am telling you, ẹ̀yin ọmọ méjèèjì tó ẹnu ojúmọ́ bẹ̀ yìí must be Sunday. Tí mo bá rí láàrin ọ̀sẹ̀, tẹ̀sẹ̀ rice, tí mi ò bá nà yín padì ẹ̀ ló máa kú. Hallelujah. He's trying to enforce that law to let the children know that he's applying economics, is in economic class. Then they should practice the economy. Ó ṣẹ̀ wá ní wọ́n gba ọmọ ẹ sí University of Lagos kó wá study economics. It's a waste of 4 years. Waste of what? 4 years. Then in Nigeria, you now call your children to go and study political science. It's a waste of another 5 years. Obasanjo was a civilian president. He studied how to make love to women. He studied how to embezzle government money. He studied how to be greedy and be pompous. He passed it over to and over to and over to till today. Till today. Where does he learn how to govern Nigeria? From nobody. But he said he's one of the best presidents we have, where he can manipulate, bringing in Festac 77, bringing all idol worshippers to Nigeria. Then even encouraging what Udoji did, his brother who was an able man said, Nigeria has surplus money. Let us try and practice the Udoji Award. Be sharing the government loot. Be sharing the money. And here we are today. Here we are today. Is it God that is punishing us or the people that govern us? It's the people that govern us. The whole Africa, we've never get a good leader who governed except Nelson Mandela. And he came out of prison when he was almost gone. They just make him a ceremonial African president. Then when you look at the policy of Awolowo and Papa Imoudu, he nearly resemble each other. Because these people believe in give and take. But after that, the military, they've come to fumble and use jackboot on our head. And then the impact of the beating and the fear they planted in us is still making us to run away from leader today. And if you say your son did computer engineering, all the whole time he was going to University of Lagos, he has no telephone, he has no iPad, he has no computer until when he gets to school. Is he studying computer? Is that your children studying computer? No. Then if you said you want to study law, your son is studying what? Law. These are courses that they are using to waste The life of the children of the masses. Hallelujah. Àwọn course tí wọ́n fi ń ba ayé àwọn ọmọ mẹ̀kúnnù rèé, tó fi ń ba ayé wọn jẹ́. Ọmọ kábíyèsí, ọmọ Marcus, ọmọ Kúnlé, ọmọ ọlọ́lá, ọmọ Bóyè. Kí lọmọ ẹ̀ study ń sìn? Ó study nursing. Bọ́n ṣe ń di diaper fẹ́ni tó sick. Àwọn tí kébé wọn ti tóbi tó ẹgbẹ́ tó wẹ̀ lánàá máa lò. Ó ti kọ́ yẹn nígbà tí ìyá ẹ̀ máa gboyún, ó gboyún ní 21, ó gboyún ní 18. Wọ́n ní tó o bá lè dúró tàbúrò ẹ, tó o bá lè dúró tàbúrò ẹ, máa gbá etí ẹ, máa fẹ́ lù ẹ pa. Àbúrò ẹni tó ní kó dúró tàbúrò ẹ, 5 years old. Àbúrò tó bí 3 years old wọ́n Ọlọ́run jẹ́ kó yá fún wọn, Ọlọ́run ṣe ní kóyákóyá. Dẹ̀nbọ́dọ̀ ṣe ń jágbe mọ́ yìí, ìkẹta náà ti tún wà lọ́nà. Ó máa tó dé. Bẹ́ẹ̀ láàárín ọdún 7, ọmọ mẹ́rin. Ẹ ṣẹ̀ wá gbé economics lọ sáàrin títí wọ́n máa fi kú kúrò láyé. Nǹkan ò lè bọ́ sí fún wọn. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tó ń kọ sílẹ̀ yìí, kò lè bọ́ sí fún wọn. Dẹ́n tí kú bá dẹ̀ máa wọ̀ wọ́n láàárín, wọ́n ní bá kàn já wọn ajá láàárín, ajá lẹ́yìn. Wọ́n ní á kí ló dé? Wọ́n ní àkọ́bí yẹn ló kọ́ kú. Nígbà tó tún yá, ìkẹta ló wá kú tẹ̀lé. Wọ́n ní kí ló ń pa wọ́n? Wọ́n ní kọ́fẹ́ ní ibi tó ti tọ́ wọn tẹ́lẹ̀. Ibi tó ti tọ́ wọn lérí àkó wọn jọ, lérí àṣàṣà, lérí ìbẹ̀rẹ̀kòdó, lórí àìfọ̀. Ìlú ibẹ̀ yẹn súnmọ́ abattoir Agége. Then àìsàn yẹn ti wà nínú wọn ní kékeré. Wọ́n ti ń fomi tó fi pa màlúù wọ̀nyẹn wẹ̀ nígbà tójò bá rọ̀. So àìsàn yẹn wá jẹ́ carry over. Hallelujah. Tẹ bá ka ìwé tí a kà lé ní Second Thessalonians chapter 3 from verse 6 to 14.
Àwa sì pa kíkan ará orúkọ Jésù Kristi Olúwa, kí ẹ̀yin kí ó yẹra kúrò lọ́dọ̀ olúkúlùkù arákùnrin tí ń rìn ségesège.
Hallelujah. Hallelujah. Ẹni tó rí lẹ́sìn Sunday, tó ò dẹ̀ rí ní Wednesday, tó ò rí lẹ́sìn parí oṣù, tó ò ṣẹ̀ tó wá rí ní Sunday kẹta. Ah, màmá fi ló hallelujah rọ àdẹ̀rí láti bí ọ̀sẹ̀ kẹta rí ológa o. Wọ́n ọ̀rẹ́ mi ọ̀rọ̀ pọ̀ kì í ṣọ̀rẹ́ ọ̀tá ẹni. Òrí Sunday mẹ́ta ọlọ́rọ̀ pọ̀. Ó ní láti ìgbà tá a ti parí ìkórè ọmọdé, tí mo ti gba bọ́ọ̀sì tí wọ́n dín yẹn, tí mo ti gbà jẹ lọ́wọ́ ìyá ẹ̀yà oníṣòó. Ah, mo kọ́ fi ọ̀sẹ̀ 2 yàgbẹ́ ni. Mi ò mọ̀ pé wọ́n máa mọ̀ ṣe wọ yẹn ẹ sá fún o. Ẹ̀ẹ̀kọ́ yẹn nìyẹn. Ó ní ẹ rántí àwọn tí ń ṣe ségesège. They are neither a Christian nor a killer. The law of Celestial, the rule that guides Celestial Church, they did not know. And they gave them Mother Celestial. Somebody was here on Tuesday in our night vigil. Then I was coming into the night vigil. The woman knelt down outside with Sutana. When I look at her face, she's a member of KNS. And the husband was inside the church. "Madam, why are you kneeling outside? Why are you staying outside?" Ó lóun ní feeling pé òun fẹ́ rí nǹkan oṣù, ó ti rí already. Ó ní but lọ́dọ̀ wọn, tó bá kàn rí nǹkan oṣù, wọ́n lè wọ sùtánà náà bẹ́ẹ̀, kọ́dẹ̀ ṣojú wọn rẹ́gí, kọ́dẹ̀ máa wò bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan. Àwọn àmúlùmálà ẹ̀sìn.
Kò sẹ́ni tó wà nídìí ọ̀rọ̀ wa. Tẹ́ bá máa gbọ́ part one, part two ìwàásù yìí tán. Ẹni àdúrà tó máa jáde lẹ́nu yìí tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ lẹ̀. Mo dúpẹ́ eléyìí tó ṣe fún mi lẹ́ni sá o. Then ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé ó dàárọ̀. Ṣùgbọ́n kò ṣẹ̀ wá máa fẹ̀yìn ta ká máa fi ìpátá ilẹ̀ bí màálù tó ti gé iṣan ọrùn ẹ̀. Olúwa Ọlọ́run ọlọ́pẹ́. Mi ò lè ṣàìrán ẹlẹ́tí bọ́sẹ̀ o. Torí ojú ẹ̀ ò dá lára mi nínú ìjọ Èlíṣà o. Mo fi lé ẹ lọ́wọ́ lé ní Ọlọ́run. Gbogbo àwọn tó bá jẹ́ bí ọ̀tá mi tó ń tí ọ̀tẹ̀ tí fojú yọ, tó ń tí gbójú jáde, bó jẹ́ wọ́lì Emmanuel o, bó dẹ̀ jẹ́ ìyá òyìnbó, Olúwa mo fi wọ́n lé ẹ lọ́wọ́. Ọlọ́run ọ̀gá ògo, wá dájọ́ láàrin wa. Amen. Tí o rí o ti rọ́nà rí ní kóòtù tó bá yàn dá sọ̀rọ̀ rádaràda. Ìyẹn ló fi sọ pé àwọn tí ń ṣe ségesège, they neither cold nor warm. Hallelujah. Hallelujah. Èní ló máa tó mọ̀ pé o ò gbádùn. Láti orí mọ bí iná lọ dé the last person tó ń bí ní sẹ̀lẹ̀ láàárọ̀ yìí. Kò sẹ́ni tó gbádùn ní sẹ̀lẹ̀. Àwọn aláàárẹ̀, àwọn askari, àwọn abínúkú, àwọn rádaràdá rédèrèdè. Bàbá ti parí ìkórè ọmọdé tó ń ṣe òye tó bẹ̀rẹ̀. Wọ́n ti 30 February táwọn ẹbí tó fi wọ pléènì káàkiri. Ta ló kọ́ oyè fún wa? Báwo la ṣe róyè? Nígbà tá a lọ sí University of Lagos. Nígbà tó dọ́jọ́ kórè, ọlọ́lá bó ṣe wọ blue ló wọ green, ló wọ yellow, ló wọ green lé lórí, ló ń dé fìlà bí ìṣẹ́kòtú. Ṣé ẹ rí nǹkan tí ṣé ó ìbádàká bójútó nǹkan tí àgbà wa. Bẹ́ẹ̀ ló tún tẹ̀lé ọlọ́lá, ìyẹn náà tún múra bí ìgúnnukọ́. Nígbà tó wá di after 5 hours, ìkórè ti tán, gbogbo ara ẹ̀ wá lé, ara ẹ̀ fún onífọ̀n lára, orú ti pọ̀ jù, gbogbo abẹ́ ẹ̀ bùtì ẹ̀ ó dàbí ẹ̀rí ṣe báwọn oyè náà ní gbogbo wọn yẹn. Ó yẹ ẹ̀yin àgbà tó wà láàrin yín ní abẹ́. We are not do the needful. We are not on the way at all. Ìgbà mi tó bá jòkó sọ́fíìsì omi á fẹ́ máa bọ́ lójú mi tí wọ́n lè máa bá wá kí mi tó lọ jákù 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 pẹ̀lú tó ń bá lẹ̀ jà jára jò já ẹ̀ẹ́dọ́ lọ́kadà ti dé. Ibo ni jéró ń lọ? Níbo ni wèrè dojú kọ? Ta ló gba bèbí ẹ̀? Ta ló gbàgbà tó wà sísí? Ta ló dayé ẹ̀rú? Oh my God. Túkà verse 10. Hallelujah! Nigerians will walk out a day having the premonition that I am going out today. Olúwa Ọlọ́run alágbára. Inú ẹ̀kọ́ ń sìn, àwọn kan wá sọ́dọ̀ mi. Wọ́n náà jẹ́ ọlọ́lá ní 4,000 gbà tó wá ní the other time. Wọ́n dẹ̀ tún fẹ́ wá nǹkan díẹ̀ díẹ̀ fọlọ́lá again. Mo ní kò kàn mí. Kò jẹ́ kí ni? Kò kàn mí. I'm not interested. I am not here for kọ́bọ̀kọ́bọ̀. My life was not built around kọ́bọ̀kọ́bọ̀. Nígbà tí I build my life around kọ́bọ̀kọ́bọ̀ ni pé kí tó fẹ́ mọ́ mi tọ́gbẹ́ tí mo ń ta ẹyin awó, tí mo ń gúnyán tà lọ́rẹ́. Ṣé kí n sọ bí iyán yẹn ṣe máa ń tà? Wọ́n á kó iṣu fún wa, iṣu bọ̀rọ̀ gidi, wọ́n á kó fún wa 50, 100. Èmi máa parí 40, mi ò ṣe 50 rí. Torí mo sì mọ̀ pé mo ń lọ lo òyìnbó, mi ò fẹ́ gúnyán kí Igi àyà mi ta kí gbogbo ẹ̀ wá kójú jọ bíi máàkì tó máa jó ní Sunday bí yẹn. Ṣe rí nǹkan tẹ́mi ń sọ? Hallelujah o. Ẹ fẹ́ gbọ́. So lẹ́yìn yẹn, tí wọ́n a bá ti gbé omi kaná, gáàsì yẹn á máa jó wọn pa tá bá ti tán ní 5 láàárọ̀ ọ̀títí cylinder yẹn bá tọ́ta sọ́nù. Omi yẹn gbọ́dọ̀ máa hó lè rẹ́dílé. Tí luxurious bus bá ti ń park, tó ń park báyìí, a máa gé iṣu yẹn, ó dàbí cube ṣúgà. Àwọn kan wà tí ó máa lọ máa bá luxurious sọ̀rọ̀ lójú window. "Oga dey come o, pounded yam dey, we get pounded yam, e dey hot for hand, we get pounded yam, dey hot for hand." So wọ́n sọ fún wa pé àwọn àtàgúnyàn yẹn á da iṣu yẹn sínú gbígbóná yẹn, á dé kátórí 20 minutes, a ti fi apẹ̀rẹ̀ wá, a ti dà sínú odó. Dẹ́ńtà bá máa gbẹ́ni pé yẹn mọ̀ pé kò jiná dáadáa, iyán yẹn á máa fà bí rọ́bà. Dẹ́ńtà bá ti ń bomi sí, a máa wú. Ìyẹn ni tàwọn tó fẹ́ sanwó fún wa lálẹ́, ìyẹn ò kàn wá. Tí wọ́n ní ká ti gún. Àwọn tó fẹ́, àwọn tó lówó ẹ̀, àwọn òkè làágùn, wọ́n kàn máa kọ́ àtàtì kó lọ sínú bàtí àwọn máa kọ́ látọ̀hún. Iye tó fi ṣù kan pa kò yé wa, economist náà ni. Hallelujah, hallelujah. Ìgbà yẹn làwọn àti wọ́n lè máa ṣe sisi káàkiri Èkó bí tó ń kun powder dúdú sí ojú ọ̀tún, tó ń kun yellow sójú òsì kan tí a lè rí wọn ẹ rí.
Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.